Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yìí tí wàá ń di nǹkan mi o, ó dà pé wọ́n ti fẹ́ sọ kínní ìdérè o. Now, K1 ló kọ́kọ́ bẹ̀rẹ̀ tí bàbá dúró sẹ́nu plane pé plane ò ní lọ. Alẹ́ àná la tún rí Comfort Emmanson tí yẹn náà tún lu àwọn òṣìṣẹ́ tí ń bẹ nínú plane bí ẹni lu bàrà. Ẹ wo ìmíì tún ti ṣẹlẹ̀ o. Ọlọ́run gbọ́, tẹ́ ẹ bá tún wo eléyìí náà, ó tún fọ́ ni. Eléyìí náà tún wọnú plane tán lónìí, plane ò ní move o. Ẹ wo gbogbo àwọn èèyàn tí wọ́n jọ wọnú plane, gbogbo wọn ń bọ́lẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ni o. Ẹ rí wọn, wọ́n bọ́lẹ̀ ni o. Ó ní plane yẹn ò ní lọ. Now, ìgbà tó sáà dá wàhálà yẹn tán tí àwọn èèyàn ń complain, máa gbé fọ́nrán yẹn sókè sí tẹ́ gbọ́ ohun táwọn èèyàn ń sọ. Ló wá di pé wọ́n lọ mú àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́pàá wá. Kódà àwọn èrò tó ti delay tí ò jẹ́ kán lè lọ bí tí wọ́n fẹ́ lọ mọ́, wọ́n ya bò bíi kán fà ya. Ìmí kankan tí ẹ̀ wá nú wọn tó ní ó ti san £2,000 fún British Airlines tó máa gbé ńlọ́la l'Abuja, ta ló fẹ́ dáwó padà fóun? Àwọn èèyàn sá ń para tó sọ̀kalẹ̀ nú plane báyìí, àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n sáré cover ẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn èrò tí wọ́n ń lọ wọ́n bá fà ya ni. Ṣùgbọ́n ẹ jájọ wò ó, ó dà pé wọ́n tún wá fẹ́ sọ kínní ìdèrè àbí kí lẹ́yìn èèyàn rí sí báyìí. K1 ló bẹ̀rẹ̀, Comfort tẹ̀lé, ìmí náà tún ti tẹ̀lé báyìí, ó ti wá di mẹ́ta. Ó dà pé eléyìí ti ń di nǹkan mi jàre. Ẹ wo, ó rèé, mo kàn ní kí n mọ̀ọ́mọ̀ mú wá fún yín ni, kó mọ́ dà pé àjẹkẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ò lélẹ́yìí.
A woman, she's inside, wearing white, white, white shirt and glasses, refusing a whole flight to fly because her bags, all her bags were not on the airline. That is her. That is the one woman that has stopped a whole plane from moving. I don't live in Uyo. Eh? I don't live in Uyo. This is what has happened. Many of us, we don't live in Uyo. We don't live in Uyo. See us coming down. Ibom Air. Because of one person. See all of us on ground. Some of us came from far for this flight. Some people don't live in Akwa Ibom, and it's getting late, it's night. We are waiting for her to come down. Let her come down. Why is she still in the plane? Why is she still in the plane? Why is she still there? Why is she still in the plane?
You cannot bring a man because of the airplane is faulty. You cannot tell me that because of the regulation. That the plane is faulty.
Now I go beat that lady. Now they talk. I say I go beat her. Why is she still in the plane?
Now she go come down now. Unless plane go carry only her go. So you don't beat me.
Unless that one.
Let's address this issue. I don't beat this.
So what time are we moving? Eh? Ibom Air. I don't know. Where are you people lodging us? Where? I have a 5 a.m. flight out of Abuja tomorrow. I don't live in Nigeria.
Stay in Uyo.
Eh?
What's the accommodation plan for us? Please, what are we going to do? What about, can we have everybody?
We are waiting for her to come down. I don't know why she's still there. Why is she, and she was saying, I won't agree. Why is she still inside the plane?
Why is she staying?
Why wasn't she deboarded? Why wasn't she deboarded? And the pilot said, I cannot solve the matter with her, so I'm going to cancel the flight because we couldn't solve. And we have security in the airport, and we couldn't deboard one passenger. When I was coming, all four of my bags were left behind in Abuja. I did not stop the plane from moving. She insisted all her bags was inside.
They would have taken her out.
People, we are all coming down. See all of us.
Please, I'm begging you, please. Calm down, temper, yeah? No vex.
Mufini security ke airport mi.
Yes, no, we have, man. But please, nobody knew why it happened. It could be with something better. Please, let's temper.
You know I've lost my ticket with British Airways.
Today.
Because I'm flying tomorrow morning by 5. It is now a no-show for me. How am I going to get? Who is going to give me the money that I'm going to pay for my ticket again? Will Ibom Air give me back my?
They will not. They will not. They will not. They were ready to fly. They had to fly. They didn't.
Can you tell this aircraft to move?
You can't move. Wait there, wait there. Can't move now.
Why? So I have lost a whole ticket. I've lost a ticket right now.
I understand with you completely, but then, who knows why?
There is no who knows why. Pilot had announced we are about going, only to hear fracas down.
That's a problem. Nobody knows why. It could be something that is saving you, something you never imagined could happen.
Let her come. We are waiting for her.
No, please.
We are waiting for her.
In the airport, they won't allow you to beat somebody.
She will follow us inside the hall. She will follow us inside the hall.
This is the owner.
Oh, this is the lady that stopped this flight from going to Abuja. I'm posting it on my Instagram page and I'm going to tag Ibom Air. I am posting it on my Instagram page and we are going to tag Ibom Air. Look at her. You on board a whole flight for one human being. We are following you. Better face this camera now because it's going on Instagram. It's going on Twitter. Look at her. Eh? Everybody has got it in life. Eh? Why didn't you deboard her? No, we are following her. See her, Daddy. She see her. If my phone drops, if my phone drops, if you drop my phone, when she was see her, see her.
God will kill you. A bad woman. You can't be a lawyer.
Only God knows what she planned for the flight.
You cannot be a lawyer.
This is her. Because of her, I've missed my British Airways flight. My British Airways flight tomorrow morning, I've missed it because of you. Are you going to give me almost £2,000 to pay for that? Are you going to give me?
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Nǹkan kan ò ní ṣe yín, ẹ̀ ní fàìsàn ló gbà, ọkàn yín ó balẹ̀. Ẹ wá ilé ayé kẹ́ ẹ lè ráyé gbé o. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ni Aṣíwájú Ìyálóde fún ìlú Ìpàṣà, Ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State, Ìyálájé Ọ̀jẹ̀ fún Ọ̀yọ́ Empire. Bẹ́ẹ̀ sì níyà gbogbo náà déédéé ni. Ọ̀yọ́ Aláàfin mo ti ń bá yín sọ̀rọ̀. Ojú yín ò ní relédè yín, ẹ ní gbogbo ojú, ẹ ní rárun ẹsẹ̀ o. Bí ọ̀nà àbáyọ pọ̀ rẹpẹtẹ, nǹkan tó sì lè jọ́nà àbáyọ ń pọ̀. Ẹlòmíì táìsàn kan bá ti mú, kò sí tẹ́ bá gbé dé ọsibítù, wọn ò fún lóko. Wọ́n lè ní kinní kan ni tí ó sì lọ bẹ́ẹ̀, tó jẹ́ pé ẹsẹ̀ lélẹ́yìí ó fi tọ̀. Nǹkan inú ilé ni, kì í ṣe nǹkan ta. Ẹ wo àwọn tá a tó kalẹ̀ lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló níṣẹ́ tí ń ṣe. Ìpara àánú ń bẹ, ọṣẹ àánú ń bẹ, ọṣẹ ṣe mí kó kú ń bẹ, dèdè ń tọ́ bá rò ní òde bọ́. Oògùn tọ́ ṣúgà ni. Ìwọ tó bá ní tọ́ ṣúgà tí ó lọ pátápátá ni o, kì í ṣe pé yóò lọ yóò padà o.
Mọ́mí, ẹ má bínú, ṣe rọ́rọ̀ tọ́ ṣúgà tẹ mẹ́nu kàn yìí, Ó ń da àwọn èèyàn láàmú tí ò ṣe díẹ̀.
Bẹ́ẹ̀ni. Tọ́pọ̀ rẹpẹtẹ.
Ọ̀pọ̀lọpọ̀ kan tiẹ̀ ní òṣoògùn ẹ̀, wọ́n ní kò sọ́nà àbáyọ.
Òògùn rẹ̀ ń bẹ o. Bọ́ bá ṣe rìn ló ṣe bára rẹ̀. Òògùn rẹ̀ ń bẹ. Tìfúnpá gíga ni.
Ìyẹn high blood pressure.
Hypertension, òògùn rẹ̀ ní. Kó ti dán ọgúnlẹ̀, kó ti mọ́ sí lọ́jọ́ tó ti pẹ́, yóò lọ pátápátá tí ó kúrò lára rẹ̀. Ẹ ìwọ tó wá ní ẹ ara ń ro ọ́ ni, òòró oorun sùn. Bí wọ́n bá ti jí òrìn kan mọ̀ rìn ọmọlẹ̀, àtẹlẹsẹ̀ ọmọ ta ọ́, ọfà ni o, nǹkan ọfà rèé o. Àbáwọ̀ká, ẹlòmíì ó pé nǹkan sọ kúlúkúlú kúlúkúlú lẹ́sẹ̀ òun, nǹkan sọ kúlúkúlú lápá òun, orí ń ta òun yèè, kíní kan wà rìn káàkiri orí òun. Ẹ rà o, ò ní nǹkan rẹ̀ ní ọfà ni. Ọba sì ti lọ síbítù, wo fún ọ lábẹ́rẹ́ títí ó fi ta. Nǹkan tẹ́ bá jẹ mọ́ dúdú ẹ lò fún un.
Mọ́mí wa.
Olódùmarè ló déwé àtegbò, kò sáburú ń bẹ̀.
Ẹ kàn tí ẹ má bínú jàre. Ṣe rí in tí ó máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn wa, ò ní wípé wọ́n ti gbàgbé pé nǹkan lẹ̀ wa náà la gbọ́dọ̀ fi wo nǹkan lẹ̀ wa.
Bẹ́ẹ̀ni.
Bó lára Amẹ́ríkà ó ṣe wá ṣe nǹkan tán ní tí wọ́n ń lò lọ́dọ̀ tí wọ́n tó pè wọn.
Ǹtẹ́ ń ṣe lọ́nà dúdú náà ń bẹ ń bẹ, àmọ́ àwọn ti yípo ní òjì ó yé wa, ní òjì ó yé wa. Ẹlòmíín ní ìsìn yóò lọ́mọ márùn-ún lé, ọmọ márùn-ún ò ní lọ ilé ọkọ, àwọn náà wọ́n mọ̀ bọ́ wọn Ìmí ó ti kàwé gíga tí ó ti jáde, àwọn wọn mọ̀ bọ́ wọn, ìyá wọn wà ńbẹ̀, bàbá wọn wà ńbẹ̀. Wọ́n wá ṣé ọ̀rọ̀ ọsibítù nìyẹn? Ṣé wọn mọ̀ pé nǹkan ti dé?
Nǹkan ti ṣẹlẹ̀.
Nǹkan ti dé o. Wọ́n ti ń bá wọn kan jí, wọ́n ti ń bá wọn kan sùn. Irú ní ìsìn ajé nì, wọ́n pè kẹ́lòmíì lọ sí ajé, kò sì ní dáhùn, kò ní gbọ́. Kì í sì ṣe gbogbo èèyàn lájé tíṣẹ́ mọ́ jáde fún. Kì í ṣe o, kì í ṣe ẹlòmíì ò lógo arógo fún ni. Bẹ́ẹ̀ ni, àti kékeré wọ́n sì ti gbogbo ẹlòmíì. Bẹ́ẹ̀ ni, wọ́n wà fún ni ó fi rí lò. Ìpara àánú leléyìí. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò ibi tó ti ń lọ tí wọ́n fojú burúkú wọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣàánú rẹ, kò bá jẹ́ bí iṣẹ́, wọ́n mọ̀ rí ọ, wọ́n mọ̀ kí ọ ni.
Mọ́mí, ẹ má bínú, ká tó tẹ̀síwájú, ẹ kú bá ń pe nọ́mbà, because mo mọ̀ pé àwọn èèyàn ò fẹ́ mọ̀ pé nọ́mbà wọ́n là wà pè yá síbẹ̀, nọ́mbà bọ́ọ̀ la ṣe fẹ́ dọ́dọ̀ wọn.
Nọ́mbà mi ní 08059856632.
Ẹ bá ń pe nọ́mbà yìí. Ẹ bá ń rọra farabalẹ̀ pé.
08059856632. 32 ló parí ẹ̀.
32 ló parí. Ṣé nọ́mbà yẹn náà ó ń bẹ lórí WhatsApp?
Òun náà ni WhatsApp.
Torí gbogbo ẹ̀yin tẹ́ bá wà lókè òkun, bóyá ẹ fẹ́ pe màmá, ẹ sáà ti pè wọ́n lórí WhatsApp. Kì bá dẹ̀ jẹ́ voice note lẹ fẹ́ send sí wọn, ẹ send ẹ̀, wọ́n máa dá yín lóhùn.
Araba TV, ojú wa tó lé, ojú wa tó kó.